Sunday Igboho jẹ́ ajagun ńlá ilẹ̀ Yorùbá lẹ́yìn ìgbà táwọn ọmọ ìlú ẹkùn kọjá 100,000, ìyẹn 100,000. Ẹ̀yìn tèmi, ó ní agbára. Àwọn tí bá Gani Adams sọ pé àwọn ò ní gbà wọ́n láwọn ò ní gbọ́. Ẹ̀yìn tèmi, sógun mọ́ bọ̀ wá sílẹ̀ Yorùbá báyìí. Ẹ má worry, máa fún yín ní full update. Ẹ̀yin sáà farabalẹ̀ wo fídíò yìí dé parí, kẹ́dẹ̀ máa bá mi share rẹ̀ dáadáa. Ọjọ́ wo gangan náà fẹ́ wúyè alófolóyè Sunday Igboho jajagun ńlá? Ẹ̀yin tèmi, battle yẹn ti wá lágbára báyìí, torí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gba ọ̀rọ̀ yẹn bí ẹni gbàgbọ́ ọtí pé nínú ajagun ńlá àtàrí Ọ̀nà Kakanfò, ó yẹ èwo ló tóbi jù nú ẹ̀, tá a la lè pè lólórí nù wọn? Ẹ má worry, á yànnàná gbogbo fídíò yẹn tí ó dẹ̀ yí wa dáadáa. Ẹ̀yin sáà máa bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share rẹ̀ ní kókó àìtọ́jọ́. Kẹ́ ẹ wá farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín ni o. Ẹ̀yin tèmi, ó ti gba ẹnu tán. Bẹ́ẹ̀ ni battle yẹn ti lágbára, most especially nígbà tán announce pé wọ́n fẹ́ wúyè fún olóyè Sunday Igboho àsájagun ńlá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tèmi, àwọn ará bí ò ní sinmi mọ́ o, most especially nígbà tán tún wá gbọ́ pé àwọn ọmọ ìlú ẹkùn mọ̀ ti lé ní 100,000 báyìí. Presently tí mo ń sọ̀rọ̀ ìdí 105,000. Eléyìí tí ò sì fẹ́ sírú jagunjagun náà nílẹ̀ Yorùbá rí tó nírú àwọn ọmọ ogun tó pọ̀ tó tó báyìí. Ẹ̀yin tèmi, ló wá dá debate sílẹ̀ lórí social media pé táwa la lè pè lọ́gàá báyìí, sára bíi ni àbólóyè Sunday Igboho? Ẹ̀yin tèmi, ó gba ẹnu tán. Ẹ mọ̀ worry, màá yànnà náà fún yín tí ó dẹ̀ yín dáadáa. Ìyẹn lẹ́yìn ìgbà tá a bá lọ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kàn tán. Àtọjọ́ ìwúyè àtẹni tó fún lóyè Sunday Igboho jajagun ńlá, ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà lá lọ gbọ́ lẹ́nu ẹni tọ́rọ̀ kàn. Ẹ̀yin tèmi, tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ kí n sáré summarize tó fa oyè yẹn wá fún olóyè Sunday Igboho. Ẹ jẹ́ kí n sáré summarize ẹ̀ fún yín. Gbogbo yín náà lẹ́sà rántí pátákótákó tó lóyè Sunday Igboho ti bẹ̀rẹ̀ sí ní kó, most especially láti gbà tán ti padà dé sí Nàìjíríà. Ṣé tàwọn tán lọ jí kó láòrò ẹ̀sìn èlé ní ká sọ ni, àbí tàwọn tán lọ jí kó nígbòho, sáwọn tó lóyè Sunday Igboho fún ní 2 hours ultimatum? Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àsán release àwọn people yẹn gangan immediately. Àsọtọ̀ làwọn tó lóyè Sunday Igboho tún track lọ sí Niger State. Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ náà láfarabalẹ̀ gbéyẹ̀wò láìpẹ́. Lẹ́yìn ìgbà tó lóyè Sunday Igboho conquer gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun yẹn tán, lólóyè Sunday Igboho wá ní ó ti wá yá báyìí, Kwara State ló kàn. Mo nílò láti lọ síbẹ̀ yẹn láti lọ gbọ́n bẹ̀ yẹn wò yẹ́bẹ́yẹ́bẹ́, nítorí nígbà mo fi wà ní Germany, òkìkí kan bá mi lóríṣiríṣi. Gbogbo itú táwọn bandit fi wọ́n pa ní Kwara State, gbogbo rẹ̀ pátá náà ni mò ń gbọ́. Mo dẹ̀ ń lọ sí Kwara State báyìí láti lọ kojú àwọn people yìí. Tẹ́ ẹ bá gbàgbé, ìròyìn kan jáde ní time gbà yẹn pé Governor Abdulrasaq Abdulrahman ó ti sọ̀rọ̀ o, kódà ó ti fòfin de olóyè Sunday Igboho pé tó lóyè Sunday Igboho bá sanwó aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé òun bọ̀ wá sí Kwara State láti wá sọ pé ó ń kojú àwọn bandit kankan, ó gbé olóyè Sunday Igboho. Tó lóyè Sunday Igboho sì sọ pé àá ṣe báwọn èèyàn yín náà la sọ pé káwá gbà lẹ̀, ó sì wá le tó tó báyẹn. Tí ìtóbi ìjọ́ kejì ni woman kan jáde sórí social media tán bẹ̀rẹ̀ sí ní ké. Mo fẹ́ ṣàlàyé kíní yẹn fún sódà ìdí tán fi fi olóyè Sunday Igboho jẹ jagunjagun ńlá ilẹ̀ Yorùbá yóò lè bá yé yín dáadáa. Ẹ̀yin náà wàá mọ́ bá mi drop opinion yín bóyá olóyè Sunday Igboho wọ̀ ọ̀tẹ̀ àbí wọn wọ̀ ọ̀tẹ̀. Ẹ̀yin náà wàá mọ́ bá mi drop ẹ̀ sí comment section. Ẹ̀yin tèmi, ó gba ẹnu tán. Woman yẹn jáde sórí social media, ó bẹ̀rẹ̀ sí ní ké pé Governor Abdulrasaq Abdulrahman, kí la fi ṣe yín? Nígbà táwa gbọ́ pé olóyè Sunday Igboho ti dé sí Nàìjíríà, ọkàn wa tún balẹ̀. Ṣùgbọ́n gbà tá a tún wá gbóòfin tẹ́ sọ pé sí wípé ẹ gbọ́dọ̀ gbọ́ pẹ́rẹ́ ẹsẹ̀ olóyè Sunday Igboho ní Kwara State, kí la fi ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Woman yẹn bẹ̀rẹ̀ sí ní sunkún, ó bẹ̀rẹ̀ sí ní lament. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rántí dáadáa, ẹ máa rí i pé lẹ́yìn ẹkún tí woman yẹn sun, ó ní governor Kwara State gangan, ìyẹn Governor Abdulrasaq Abdulrahman náà pé olóyè Sunday Igboho pé, "Olóyè Sunday Igboho, sẹ́mi mo sọ wípé o má wà? Èmi bò ó, èmi ò sọ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ mọ̀ worry, ẹ lọ gbọ́ lẹ́nu ẹni tọ́rọ̀ kan." Àsáwọn kan ló jáde tán wá ń fi orúkọ Abdulrasaq Abdulrahman parọ́ pé gómìnà láwọn ò gbọdọ̀ rí olóyè Sunday Igboho ní Kwara State. Governor Abdulrasaq Abdulrahman wá sọ̀rọ̀ pé èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, mọ̀ bọ̀ wá sí Kwara State, dákun, tó bá ní agbára kankan láti sà láti gbà wá lọ́wọ́ àwọn bandits yìí, dákun wá sí. Olóyè Sunday Igboho bá gbéra. Tẹ́ ẹ bá dẹ́ gbàgbé, wọ́n ti gbé fọ́ọ̀mù kan síta ń gbà yẹn pé ẹni tó bá fẹ́ join ìlú ẹkùn voluntarily, ó lè join àwọn, torí bàbá Tinubu ti sọ̀rọ̀. Wọ́n sọ pé táwọn bá fi lè rí 50,000, táwọn máa approve àwọn pé káwọn lọ mọ operate lọ. Ẹ ti understand. Ṣùgbọ́n tó ya gbogbo èèyàn lẹ́nu ni pé nígbà tí ó fi dijọ́ kejì tán release fọ́ọ̀mù yẹn jáde, ẹ̀yin tèmi, àwọn tó mọ̀ willingly láti voluntary ara wọn sílẹ̀, ó mọ̀ ti ń lọ bí 80,000. Ńgbà tó lóye Sunday Igboho jáde tán, wá wo fáìlì wọn pé àá database ó ti lé ní 80,000 plus. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé ẹ ṣé o, ẹ kú fẹ́ mi. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí governor pé wọn? Olóyè Sunday Igboho gbéra, ó di Kwara State. Wọ́n tọ̀ gbogbo inú igbó yẹn, gbogbo ga Fúlàní pátá náà tọ̀, gbogbo ibi táwọn Fúlàní bandits eléyìí tán ti sọ̀rọ̀ àwọn di darandaran tán ti sọdá horo, gbogbo àwọn abúlé tán ti sọdá horo lólóyè Sunday Igboho yíká. Wọ́n lọ gbọ́n bẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n dẹ̀ ń pé gbogbo àwọn tó ti kúrò ń bẹ̀ pé ó yẹ mọ́ padà bọ̀ wálé, mo ti wà pẹ̀lú yín báyìí 100%. Ẹ bá rí anybody tó bá gbé ìbọn tó wá ka yín mọ́ bíbá yìí, èmi fúnra mi mo voluntary ara mi. Wọ́n bá pé wá wọn ní pé lọ. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tán. Gbogbo òrìn àjò olóyè Sunday Igboho, gbogbo wa náà láti rántí, kí má káwọ́ àkàsẹ́yìn. Ẹ̀yin tèmi, gbà tó lóyè Sunday Igboho padà délé, ìyẹn ní ìjẹta, tán máa lọ wo database àwọn tán ti voluntary páwọn fẹ́ join ìlú ẹkùn, wọ́n mọ̀ ti lé ní 100,000, ìyẹn 100,000. Presently tí mò ń sọ̀rọ̀ yìí, according to information tó reach wa, wọ́n ní 105,000 people tó ti willingly join ìlú ẹkùn. Ìyẹn mi pé wọ́n ti times two tí President Bola Ahmed Tinubu ń request fún. Eléyìí náà wá sọ pé ok, kò sí problem. Wọ́n lọ wo analysis gbogbo àwọn tó ní ọmọ ogun tó jẹ́ àjìjàgbara nílẹ̀ Yorùbá, wọ́n wá rí i pé olóyè Sunday Igboho ti supersede gbogbo wọn. Ìdí nìyẹn tó fi wá fẹ́ wúyà ajagun ńlá fún olóyè Sunday Igboho. Làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbọ́ tí kí n tó lọ sínú gbogbo informations táwa padà gbà. Bàbá mi kọ́ ló lóòtú bọ́ sórí ètò wọn, wọ́n ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ gbogbo ohun tó fa ọ̀rọ̀ ẹgbẹ́ ìbò náà ti fẹ́ wúyè. Ẹ mọ̀ worry, mò ń padà bọ̀ láti wá parí analysis yẹn bọ̀. Kí ni bàbá kọ́ ló lóòtú bá wa sọ? Ẹ jẹ́ àjọ sáré gbọ́ báyìí.
Gbajúgbajà ajagunlá ilẹ̀ Yorùbá Sunday Igboho ó lọ sí Ìlọrin o, bó sì ṣe é dé Kwara ní ó bẹ̀rẹ̀ sí ní èlì ẹ̀ ariwo ajagunlá mọ̀ wọlé, ajagunlá mọ̀ wọlé láì tí ì jáwé oyè. Àmọ́ bí wọ́n ṣe meeting rẹ̀ lẹ̀ ni wọ́n Sàn pariwo ajagun ńlá ilẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Sunday Igboho gbọ́ igbe àwọn ọmọ ìyá rẹ̀ ní gbogbo ọ̀nà Òkè Onígbín ní lókè ọdẹ, ní gbogbo ibi táwọn bandits ṣe ń ṣọṣẹ́, ní gbogbo ògbómìnà ní wọ́n ti ké sí Sunday pé kó gbà wọ́n. Ó lọ́mọ̀ sí o, ẹni ké mọ̀ gbà làágbà ní bá ń ta mọ́ra pé wọ́n lọ. Ọ̀pẹ́ kò jìnnà ẹlẹ́rẹ́ nìkan tún fóònù gan-an, wọn ní ẹ mọ́ wàá lọrin o. Wọ́n ní lọrin èé ṣe lẹ Yorùbá o. Ọwọ́ arẹ́rìn músẹ́, ó láwọn ọmọ ìyá mi mo fẹ́ wá bá ń bẹ̀. Wọ́n ó sì gbà mí lálejò. Eléyìí ò tí ì sọ tán. Nígbà tí ó ṣe, ó tún gbé e lórí kíní ẹ̀rọ fóònù tẹ́ ẹ̀ máa gbé káàkiri. Kí Sunday Igboho ọmọ wàá ò bọ́ bá wá Kwara kò ní farare lọ. Wípé ibi báyìí nọ́bì ilẹ̀ Yorùbá ò. Ọ̀tán ohun tá a fòkú lòkú bá gbà làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pariwo gómìnà. Pé gómìnà ní o ló ní Sunday ọmọ wàá o. Gómìnà ọ̀fẹ́ kọ́ jẹ́ kí ìlú àwọn ó tòrò ní o. At the end of the day, ìjọba gbọ́, wọn ní ẹjọ́ Sunday ọmọ adìẹ máa rí ni. Ajagun ńlá ilẹ̀ Yorùbá, wọn ní ọmọ kó gbogbo àwọn ìsọmọgbè rẹ̀ bọ̀. Fúnra gómìnà ló pé owó tì ní ọmọ bọ̀. Ìlú 23 ní Sunday Igboho dé tí wọ́n yẹ̀ sí. Wọ́n pọ́n lé gbígbà wọn bí ọmọ tuntun òòjọ́. Àfi bí wọn èé bá ti yọ̀ ọ́ mówó, àfi bí wọn èé bá ti yọ̀ ọ́ mọ́sù. Gbogbo ayé ló sọ Sunday Igboho, wọ́n sọ di ọmọ tuntun. Bí wọ́n ṣe gbọ́ pé ọ ń bọ̀ o lásán, àtọ́mẹ́kẹ́ àtàgbà àtàwọn ìyá arúgbó àti gbogbo ẹ̀, gbogbo wọn wá tò sójú títì. Ẹnìkankan ò ṣiṣẹ́ mọ́ ní gbogbo Kwara State. Ẹni tó lè lọ́rú ẹ̀, àmọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan míì ní Kwara State mọ́. Kódà bí gómìnà kan bá lòun ò ṣe tiẹ̀, ayé ọ̀fẹ́ lè kọjú ìjà sí irú gómìnà bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀kùn létí á tì, gbogbo ẹ̀ pátá ni wọ́n mú Sunday Igboho wọ̀. Ó débì kan mìírí wọn ló nílé ìkọ́ wọn ni wọ́n ti pa. Wọ́n bá lé ilé nǹkan àwọn ni wọ́n ti gbé lọ. Ó ní bí iná ọ̀bá láwo kò lè gòkè odò. Ọláwa là ń ṣera wa o nílẹ̀ Yorùbá. Àwọn tẹ́ ẹ rò pé wọ́n ń gbé ọmọ yín, wọ́n ń gbé ìyàwó yín, wọ́n ń gbé akínní yìí. Ó láwọn ọmọ wa náà wà láàrin wọn. Ó náwọn lágbóde gbà lágbájá ẹ̀ ó ti lówó kòkó lọ, ó lówó lọ́wọ́ ẹ lọ́ọ́ gbé. Ó ní gbogbo àwọn ọ̀dàlẹ̀ tí ń bẹ láàrin wa nílẹ̀ ń mú. Àwọn èèyàn ní àṣẹ o, tọbatọba wọ́n ṣàṣẹ. Wọ́n ní tá a bá paná àwọn ẹ̀yin ọ̀dàlẹ̀ tí ń bẹ láàrin wa tán, á wà lọ rèé bá ẹran wí. Alákọ̀ọ́jú ìjà sáwọn ajínigbé. Wọ́n ní wọn ó sì ti mọ̀ pé ó di ọ̀hun. Ó ní gbogbo ohun tí wọ́n bá pè ní ọ̀hun, ẹnìkan kì í jẹ́. Ó nílẹ̀ Yorùbá dọ̀hun. Ó sì ń fi wọ́n lọ́kàn balẹ̀ o. Ó ní bàbá, gbogbo àwọn lọ́balọ́ba yẹn ní kọ́kọ́ lọ gbàrí wájú. Ó délùú kan, ó bú ẹkún, wọn nílùú ntutù. Ó nílùú yìí yóò sì padà, yóò tòrò bí omi àfàárọ̀ pọn o. Ó ní tí kẹ́kẹ́ kan ò ní lura wọn. Wọn láwọn bandits ló tú bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n sanwó sanwó sú wọn ní kálukú bá sáfẹ́ àsálà fẹ́mi ààrẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, 80,000 ní àwọn ọmọ ogun Sunday Igboho báyìí. Láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ kejì tó kéde 80,000, àwọn 25,000 kan wọ́n tún process fọ́ọ̀mù wọn lọ́wọ́ tí ó fi jẹ́ 105,000. Kò tí ì sí onílẹ̀ Yorùbá ẹni tó ní ọmọ ogun ẹ̀. Àfi tá a bá ń parọ́ fúnra wa lókù ní náà ló fi jẹ́ pé ajagun ńlá tí wọ́n fẹ́ gbélé lórí òun ó tó gbà. Akíkanjú alágbára tó sì tún láyà bíi kìnìún. Ó lóògùn, ó sì tún ráyà gbé. Bọ́ọ̀ lọ́pọ̀ oògùn bọ́ọ̀ bá lékèé kò ní jẹ́ inú mímọ́ àmọ́ gbé ni àmọ́ júfà lọ. Sunday Igboho bó ṣe wà yẹn, tọ́ba ní a bá pé wọ́n sòkè dilẹ̀ ńbìkan ibìkan lànà, tọ́ba lòun ó débẹ̀, ẹ mọ́ wẹ̀yìn wò. Mo ti pè é láago 1 òru rí tí mo láyà mi ń já o. Ìwọ yìí pa fóònù nínú igbó làwọn wà. Ó ní bàbá ẹ lọ́ọ́ sùn. Ó ní kò sí nǹkan kan, ẹ lọ́ọ́ sùn. Mo nínú igbó lọ wà ń da yìí láago 1 òru. Ó ní bẹ́ẹ̀ ni. Lọ́ba tan fóònù, lọ́ba fi hàn mí gbangba inú igbó lọ́wọ́. Àwọn bàtálíọ̀nù tó kó lẹ́yìn nǹkan ju nǹkan lọ. Ẹ̀yin náà wo ẹ̀wọ̀n tó kó wọ Ìlọrin yẹn, káwá tó fi tì lọrin lọ́lẹ̀. Gbogbo ìlú kọ̀ọ̀kan ní gbogbo àwọn ọ̀dọ́ ọbẹ̀ ti ń sọ̀rẹ́ńdà tí wọ́n ní àwọn fọlọ́ntì ara àwọn Sunday Igboho ajagunlá ilẹ̀ Yorùbá làwọn ọmọ ọba lọ. Ẹni ọba lágbára bíi tiẹ̀ òkun lọ́wọ́ ni, ẹ má jẹ́ ká fẹnu àbùkù kan Sunday Igboho. Wọ́n á béèrè pé ajagun ńlá kí ni oyè wo ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní à ajagun ńlá mo pè tí n ò fi dà lálẹ́ gàràgà. Wọ́n ní bá a bá mú Olúgbọ́n, bá a bá mú Àrẹ̀sà, ajagun ńlá ló tún kù. Olúgbọ́n, Àrẹ̀sà, Olúkòyí, ajagun ńlá. Wọ́n ní bí nǹkan bá le tán, ajagun ńlá ni Yorùbá mọ̀ ọ́ pè níjọ. Bọ́rọ̀ bá le tí wọn ò rójú tó. Wọ́n lájagun ńlá wọlẹ̀. Ṣéènì lọ jáde níbi ọ wọlẹ̀. Wọ́n ní Ìlá Ọ̀ràngún lájagun ńlá wọlẹ̀. Ọlọ́run mọ́jọ́ ọmọ tèmi ọ wọlẹ̀, mọ́jẹ́ Sunday Igboho ọ wọlẹ̀, ọjọ́ wọlẹ̀ lójú mi, mọ́jọ́ wọlẹ̀. Ajagun ńlá oyè ńlá ni. Yóò ní ìní à ń ṣépè ilé gbogbo wọn tó gbowó lọ́wọ́ Sunday Igboho. So pé ó gbé fóònù ẹ̀ ná tí ọba ṣàwakọ̀ kan báyìí. Ẹnu wo ló fi béèrè owó lọ́wọ́ rẹ̀ pé ẹ mọ̀mọ́ ní di 100,000 owó kíni?
Wọ́n ní 200,000 ló fún gbogbo àwọn bloggers. Àwọn bloggers míì mọ̀ wà tí wọ́n wà nílùú èbó tọ́jú lówó ni wọ́n. Ọjọ́ sí hours tí wọ́n ń ṣe, wọ́n ń paṣu gidi. Èyí máa ṣe gbogbo ẹni tó wà lẹ́yìn Sunday Igboho lọ́jẹ́ yẹ̀bùyẹ̀bù wa láì ní nǹkan kan lọ́ bí wa. Àwa la fẹ́ dára wa lójú pé a ní nǹkan kan jù. Àwa tá a sì ní nǹkan kan yìí, bàbá ń sọ̀rọ̀ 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 ńlẹ̀ Yorùbá. Ń sọ Ghana, ń sọ Nàìjíríà. Ibi abáṣẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ dé, ọ̀rọ̀ náà mọ̀ pa sọ. Ọ̀rọ̀ pè mí, ó fún lówó, fún lọ́lá, ó fún lókè. Gbogbo tí wọ́n máa pè ní gbogbo ajàjàǹgbara láyé, ọ̀rẹ́ ni mo jẹ́ fún. Níjọ́ wọ́n ń joyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́yẹ̀. Èmi àtàwọn ọ̀rẹ́ mi mẹ́rin la jọ. Èmi mo sponsor wọn lọ. Ẹni tí ọ̀fẹ́ ni èèwòrán ẹni. Nínú òfẹ́ sífẹ́ lọ́lọ́mọlanké fi wòran eégún. Mọ́ lọ́ọ̀bẹ̀ ńjọ́ náà, àjọ bẹ̀rẹ̀ ni a sì jọ parí. Ẹni tí ó bá fẹ́ èèyàn kì í súnmọ́ èèyàn. Ẹ̀yin ni ẹ má lé èèyàn dànù, ẹ má lé èèyàn sẹ́yìn fọkùnrin. Bóun ṣe ń jà fitafita ẹ̀yìn Sunday Ìgbòho ajagun ńlá Yorùbá. Bá a bá èèyàn mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà tí ń jà fitafita bẹ́ẹ̀, àní níṣòro kankan bí ṣe wù ọ́. Ó di gómìnà mẹ́ta tó ti wà lọ́wọ́ Sunday Ìgbòho. Ẹni tí wọ́n ní ń wá ní ọ̀gbọ́dọ̀ fò ọ̀sán gangan wọlé ẹ̀ tí ń fòrú wọlé. Ìgànná tí ọ̀mọ̀lé kọ́ ọ́ lẹ̀ ọwọ́ adigun lé. Gómìnà mẹ́ta wà ń bá a ṣe mítìnì lọ́sàn-án, láàárọ̀, lóru, lálẹ́. Àwọn gómìnà tí ó bá ti gbà káwọn náà lọ rèé gbà fọlọ́. Àwọn mẹ́ta yẹn gbogbo wọn wá fẹ̀dọ̀ lórí òróǹro tí nǹkan ò ní mí pé kí nílùú. Mo wí bẹ́ẹ̀ náà pé àwọn ọwọ́ ọmọ abìjà mọ́tò tuntun tuntun yìí ọ̀ wá rí tòkun bọ Hilux lò mọ́tò jẹ́ pé wọ́n ń jọ̀rá lára rẹ̀. Irú Hilux báyìí lọ́yẹ̀ kó lóye àwa tá a jó lóye láàrin ìlú ọmọ tẹ́ ń gbé wọnú gbó yìí ẹ̀ tí ẹ̀ wò bí kókó gbọ́ hàlà oyè ńlá tí wọ́n fẹ́ fún Sunday ṣé kọ́ gbà àbí kọ́ mọ́ gbà.
It's alright. Ẹ rí pé ilé ìgbà ẹnu tán, ẹ̀yin tèmi, ó ní agbára. Kí ni tẹ́yin rò? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Má wàá gbàgbé kẹ́ ẹ máa bá mi share fídíò yìí dáadáa, kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lè bá a mọ̀ pé olóyè Sunday Igboho, ẹni táyé ń fẹ́ ni. Congratulations to you, olóyè Sunday Igboho. That video credit goes to bàbá mi Kọ́lá Olóòtú. Àwọn náà ṣe show yẹn lórí ètò wọn, ṣùgbọ́n mo rí i pé ó wà very very important láti mú wá fún ẹ̀yin tèmi ẹ̀ láti update yín lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa olóyè Sunday Igboho. So sẹ́yìn wúrò pé kólóyè Sunday Igboho gba òye àbí kán má gbà? Ẹ má bá mi drop ẹ̀ sí comment section. Mo fẹ́ wo opinion tiyín náà, mo ti understand, because tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ máa rí i pé láìpẹ́ tó lóye Sunday Igboho lọ sí Ìgbòho tán sọ pé kidnap àwọn olóyún kan, ṣe rántí tó lóye Sunday Igboho sọ pé ẹ bá mi pé gbogbo àwọn Fúlàní tó wà níbí báyìí, mo fún yín ní wákàtí 2, tẹ́ ẹ bá fi lè release àwọn people yẹn, tẹ́ ẹ bá fi lè release wọn, ẹ máa rí pípọ́n ojú mi. Ṣé ẹ mọ̀ pé wọ́n release àwọn people yẹn sá? Olóyè Sunday Igboho wá ṣẹ̀ṣẹ̀ wá address issue yẹn presently báyìí, torí mo fẹ́ mú wa padà lọ sínú incident yẹn ká lè bá a mọ irú dáǹtà bá fẹ́ dàn. Ṣé ẹ rò pé kólóyè Sunday Igboho gba oyè yẹn àbí ká má gbà? Nígbà yẹn àwa rò pé bóyá wọn release àwọn people yẹn ni, táwọn èèyàn yìí tiẹ̀ ń jáde sórí social media pé ẹ fẹnu wúgẹ́ẹ̀tì fẹnu ṣe kinní kan, ẹ kinní kan, ṣé wọ́n ti wá release wọn? Àtọ̀ àwọn sọ pé wọ́n release wọn o. Ẹ̀yin tèmi, wọ́n release wọn. Ẹ̀gbọ́n tó lóye Sunday Igboho sọ ni, ẹ jájọ sáré gbọ́ díẹ̀.
Ilé ni wá, Ọlọ́run jẹ́ mi ogun ilẹ̀ bàbá wa níbí. Ìgbà tí níwọ̀n bá gbé àwọn ò ti wá sí níwọ̀n bá àgbà tó jẹ́ pé àwọn ò wá sí orílẹ̀ bàbá wọn, ká mọ̀ tí wọ́n gbé, ká mọ̀ dà wọ́n láàmú. Àwa náà tajọ́ mú ànífà ìgbàrú ẹ̀. Gbogbo tí wọ́n bá wà arẹ́dẹ̀ sí báyìí nígbà tí Ọlọ́run ti lo bàbá Bọ́lá Ahmed Tinubu, kọ́nà jẹ́ mi ogun.
Àmín, àmín, àmín.
Ọlọ́run lo bàbá fún wa láti pé ká padà sínú ìlú, kí a sì mójútó àwọn fámìlì wa. Àwa náà ní àdídáwọ́ tó lọ́lẹ̀ yẹn bàbá wa gbogbo nínú ìlú tí wọ́n ti bí wọn yẹn gbogbo ẹ̀ máa dé pọ̀, a sì fi àwọn ọmọ wa síbẹ̀ kán mọ sọ́wọ́ àrò wọn lágbára, wọ́n mọ sọ àwọn aráàlú àlàáfíà lè wà. So àwọn tí ń kúkú wà náà ìyẹn bí tiwa ni wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn bandit ni wọ́n mí sí. So àìfọwọ́sowọ́pọ̀ ló jẹ́ kí wọ́n mọ̀ pẹ̀lú àwọn nìkan. Nígbà tí a bá ti fọwọ́sowọ́pọ̀, tí a sì tẹnu wá dẹ́kun, ta yọ àwọn kàndánù rẹ̀ sí kúrò mẹ́, wọn ò ní wọ̀lú wa, because àwa onílù la mọ̀ ní wá rìn. Wọ́n ní onílé lọ́mọ lérìn lókun ẹ̀hún lọ́mọ pé ọ̀nà ẹwọ́ bí ọ̀nà ẹwọ́ bí àlejò tí ọmọ ní ọdún bá rìn ààfin kan sí ẹ̀ bó ṣe rí ẹ̀ bàbá mi ẹ̀fọ́ kan ìbalẹ̀ àlàáfíà wà sí àbí àwọn ẹ̀sìn àápẹ̀ wọn sí gbogbo òlú káàkiri, àti bá wọn sọ̀rọ̀, àrò wọn lágbára. Èmi náà wà lẹ́yìn ilé ìsìn máa mọ wọn, ọmọ mọ́nítọ̀ wọn ẹ̀rí gbogbo wọn àwọn àgbọ̀. Bàbá Tinubu ní kẹ́ wọ́n ṣàdúrà fún kọ́lọ́ mọ́ pa fún wa. Ọdún 8 ti kú, kọ́lọ́ wájú
Inshallah, inshallah, inshallah.
Kọ́lọ́ jọ́ bí rọrùn. Nígbà tí wọ́n bá fi parí ìjọba ọdún 8 yẹn, bàbá mi, ẹnì kan ti jẹ́ bandit ní ètò tí bàbá yẹn ṣe, ní ètò tó ti lélẹ̀, ètò tí bàbá Tinubu lélẹ̀ ní nǹkan tèmi rí. Nígbà tí wọ́n bá parí ọdún 8, ànígbọ́ bandit ẹ̀ náà kùsẹ̀ náà ẹ̀yin bàbá ní pé ó tó gẹ́ àlejò làwọn Àwa la nílé. Tí àlejò bá dẹ̀ ti fi àparí sún hàn àlejò pé tónílé bá ti fi àpá gbé
Gbéra, gbéra.
Wọn lọ́nu.
Gbéra.
Ẹ á lè wọ́n sì ní kọ́ mọ́ lọ, wọ́n lọ. Wọ́n sọ fáwọn ọmọ ẹni tẹ́ bá ti rí ìbọn lọ́wọ́ ẹ̀, kò nídìí pẹ́ mú ẹ clear ẹ̀. Ẹni wọ́n bá ti gbébọn wọnú ìlú wa wá, àwọn gbébọn wọnú oko wa wá, kẹ́ni wá pẹ̀lú bọn, ẹ clear ẹ̀ dànù, kò nídìí pa mú fọlọ́pàá.
Láàrújọ. Pẹ̀lú àròjọ.
Ọ̀gbẹ́ni tó bá ń ṣiṣẹ́ rẹ̀ jẹ́jẹ́, tí ò dàyàn láàmú àti ò sí wa ẹfílẹ̀ ọmọ Nàìjíríà jọ ń gbogbo àpọ̀. Ẹni tó bá ti wá sọ pé òun ò ní fi alọ́kànbalẹ̀, gbogbo kó mọ̀ bá tiẹ̀ lọ, kò sí pa mú.
Ó tó gẹ́nu.
Tó gbogbo olúwo yẹn láfọwọ́ bà pátá ẹ̀ àdébẹ̀ àdébẹ̀. Àwa lánàá nǹkan wa, ẹni bá sì ní àmọ́ wà kóun lóde wa, bàbá ti bọ̀. Àwọn èèyàn wa fi lè súnmọ́ wa díẹ̀. Ẹ ọ̀dà ẹ pè wọ́n báyìí pé àti tó dé wọ́n díẹ̀ lọ́dọ̀ bàbá mi báyìí. Wọ́n súnmọ́ torí ó dọ̀bù yẹn pọ̀. Àwọn èèyàn, àwọn bàbá òkè níbi ọ̀nà wọn block wọn mẹ́yìn. Àwọn lọ́dọ̀ ẹ̀ wọ́n ṣáájú wa.
Kábíyèsí Àlàó ń gègé ọmọ yẹn dọ̀tí. Bàbá, wàhálà wa ti yọ.
Obìnrin yìí, nígbà tí wọ́n ní ké ọ pariwo, gómìnà rí fídíò rẹ̀ débi pé gómìnà sọ fún mi pé kí n máa bá ọmọ mi obìnrin yẹn sọ̀rọ̀, kí ni ṣe bá ń fún un pé àwọn ènìyàn mọ̀ wá, àwọn ọmọ Yorùbá ni wá, àlàáfíà làwọn náà ń fẹ́ fòlù. Gómìnà lálàáfíà lòún fẹ́. Ó ní torí àwọn tó dìbò fóun nìyẹn. Gómìnà Rasaki yẹn, ó lọ àwọn tó dìbò fóun nìyẹn, òun ò lè fojúlẹ̀ kọ́mọ pa wọn náà. Tóun bá rí bọ́sùkà tó lè gbìyà kọ́mọ bọ̀ kó wá ràn wọ́n lọ́wọ́. Ká tó wá sọ pé Ìgbòho, òun ó ní ẹni tí ẹ kóun fowó pè ní Ìgbòho, òun ò wá fowó pè Ìgbòho ló ń bọ̀ fúnra òun, ó máa bọ̀ kíákíá. Abẹ́rẹ́ mo lè múlẹ̀ sọ bẹ́ẹ̀ pé gómìnà lè sọ bẹ́ẹ̀. Gómìnà ní ẹni kọ́mọ bọ̀, kọ́mọ bọ̀. Kọmíṣánná lọ pé kọ́mọ bọ̀ fúnra ẹ̀, kò ní di pé nìkan kan dá dúró. Ṣẹ̀wá rọlọ́run ẹni pé nígbà tó bọ́ sí àlàáfíà wa, àlàáfíà wa wà délẹ̀ bẹ́ẹ̀. Àlàáfíà yìí bàbá wa, àlàáfíà yẹn wà délẹ̀ pé àmọ̀jọ́ àmọ̀jọ́ kò pẹ́ rárá. Ẹ sábà
Yóò máa jẹ́ orúkọ Olúwa. Àmọ̀ yọ.
Àmọ̀ yọ. Ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá.
Bàbá, ibi tẹ́ ti bí mi rèé o, àmọ́ òkè ọdẹ nílùú ọkọ.
Àdókè ọdẹ, Ọlọ́run forí jì Àdókè ọdẹ, kí ló dé?
Mi ò lè ráyè lọ́dọ̀ yìí. Kò sí mọ́tò tẹ́mi ó wà nínú ẹ̀ mọ́.
Mọ́tò ti fúl pa ọ̀nà ẹ̀rẹ́jì àpọ̀lọ́ àbí kòsí láàrin dé. Àbí tá a bá délé ní àsinmi, a tún bẹ̀rẹ̀ lọ́la. Àdé gbogbo bẹ́ẹ̀.
Ó wù mí kí n lè
Àdé gbogbo bẹ́ẹ̀.
Adé ṣiṣe.
Àdé gbogbo bẹ́ẹ̀.
Adé ṣiṣe.
Kò sí mọ́tò tí ń wọ̀.
Ṣé ti láàrin dé?
Ọlọ́run ṣe wá lóore. Àwọn orílẹ̀-èdè Ọlọ́run ṣe wá lóore. Irú Ìgbòho òòṣà yìí, tí irú wọn bá dìde, tí ò sí irú wọn, kó làbá máa wọ̀. Àìsí irú wọn náà ló fi ìyà jẹ wá ní gbogbo òrò àgọ́ kan. Àmọ́ adúpẹ́ fọlọ́run. Bí ẹsẹ̀ wọ Kwara yìí, ẹ̀ ń ṣàṣeyọrí dáadáa. Ẹ̀ ń ṣàṣeyọrí dáadáa. Ọlọ́run wọlé ọgbà àwọn tó ti ń jẹ̀rẹ̀ pé Ìgbòho wá kó wá kó wá. Gbogbo ibi tẹ́ bá lọ, gbogbo àwọn ọmọdé bá fi lówó kalẹ̀, nǹkan kò ní ṣe wọ́n. Àṣìta wọn sì ní bá wọn. Ẹni tó gbàgbọ́dì fún wọn, Ọlọ́run bá ṣe pọ̀ mọ́ṣẹ́. Ẹni tó bá yín wọn ò ní lọ, ọ̀nà bí wọn mi.
Àmì àṣẹ bàbá mi.
Àwọn máa lọ báyìí, wọ́n máa tẹ̀ wọ́n lọ.
Àmì àṣẹ.
Ọlá alálẹ̀ mi. Ọlá bàbá wa ńlá, bàbá wa àgbà tó tẹ ìlú Amáyọ̀ yìí. Ògúndìran tó tẹ ìlú Amáyọ̀ yìí látọ̀yọ́ náà ni. Gbogbo ibi tẹ́ bá ń lọ, ẹ máa jẹ ní. Ẹ máa jẹ ní. Ẹ máa jẹ ní. Ẹbí pé yàwọ̀ sí nípa yín. Pé yàwọ̀ nípa yín. Ẹ ṣàṣeyọrí. Mo dúpẹ́ púpọ̀.
Ẹgbẹ́ bàbá mi.
Àpọ́nlé ilé ìjọsìn.
Ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá.
Dúpẹ́.
Ẹlẹ́ni ẹlẹ́ni, kò sí bí ọmọ ṣe lè tó níwájú bàbá. Bàbá mi á ní ẹnu ọmọ ọgbà yá pàdé mọ́. Ọlẹ́ alẹ́ nù ọgbà. Ọmọdé bá ṣe bàbá, òun náà ló ṣe sọ́rí. Bí bàbá ṣe ọmọ, òun náà ló ṣe sọ́rí. Òní burúkú bàbá láì fọlọ́dọ̀ ọmọ ọlọ́run. Kẹ́gbẹ́ bàbá.
Òkìkí pé Sunday Igboho ń bọ̀ wá Kwara ẹ̀, ó ti ilẹ̀ ti mọ́. Kódà àwọn ọmọ burúkú gan, wọ́n ti ń kalẹ̀.
Ọ̀dà bọ́n ṣe fọgbọ́n ṣe yẹn, wọ́n ṣe tètè fọgbọ́n kánlẹ̀ yẹn, ọ̀dà ọ̀dà wípé tí wọ́n bá gbúrò, tí wọ́n bá fojú di wá pé kí la fẹ́ ṣe, kì í ṣèmi nìkan, ẹ̀yin bàbá náà, gbogbo àwọn ọmọ yín náà tẹ bí náà ní wọ́n fọ́ tì yín lẹ́yìn. Ṣùgbọ́n tó bá fojú di wá, sẹ́mo pé tí bá bí igi yóò wò lómi, ẹ̀ bàbá lọ tó bẹ́ẹ̀ kábíyèsí, ṣùgbọ́n tí wọ́n bá bí omi yọ̀kẹ́ gbé kìlọ̀ yọ̀kẹ́ ajá òsì ní lógo ẹ̀kún láyé sẹ́wọ̀.
Àníbi lájà lọ.
Ẹgbẹ́ bàbá.
Kò ṣeé ṣe.
Ẹkùn ní làbúrọ̀ lẹ̀ kájú kó fẹ́ ṣe níbẹ̀.
Kò ṣeé ṣe.
Kò ní ṣe bẹ́ẹ̀.
Irú ẹ̀ tó bá yọ lọ́kì tó bá yọ.
Bàbá mi ní ó ní Ẹkùn àtajá ni wọ́n wá bímọ sígbà kan náà. Ọlẹ́kùn wa bímọ lẹ̀, ajá bímọ, ajá bá wá oúnjẹ tí ó jẹ lọ fún àwọn ọmọ rẹ̀. Kẹgbẹ́ kábíyèsí ń gbọ́dọ̀ kó wájú yín.
Ó ti rí lọ.
Ó ní àwọn ọmọ ajá wa ṣeré wá sí nígbà tájọ́ fi dé, àwọn ọmọ rẹ̀ ṣeré wá sọ́dọ̀ àwọn ọmọ ẹkùn.
Oúnjẹ dé.
Àwọn ọmọ ẹkùn wa ń bi ìyá wọn pé, "Ah, ṣé bí wọ́n ìyá mi sọ pé ajá ò ní dúró dè wá ni?" Ó ní ẹ̀ bí àwọn ọmọ rẹ̀ ni wọ́n ń bọ̀ wọ́n ń já alẹ́ kan lẹ́nu rẹ̀, ọmọ wọn ràn àwọn ọmọ ọmọ gangan, ọmọ wọn ràn, ẹ jẹ́ ìyá wọn dé. Bí ìyá àwọn ajá ṣe yọ ọlọ́kankan bá lọ́rọ̀ àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ ní gbogbo àgbẹ̀ kílẹ̀ lọ sí bẹ́ẹ̀ tòun bàjẹ́ ayé òun ta. Ó wá ń sọ fún àwọn ọmọ rẹ̀ pé kílẹ̀ tó ń sè, ó ní ìyá wọn ń kẹ̀ ẹ̀ ìyá rẹ̀ mọ̀ wá, àwọn ọmọ rẹ̀ ní ọmọ wa. Àwọn ìyá wọn tó mọ̀ wá ni wọ́n ń sọ fún wọn pé ẹ mọ́ dúró de Ìgbòho àtàwọn tí ń bọ̀ yẹn. Àwọn tí ó mọ̀ làwọn ọmọ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì pé kí ló ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ tọ́wọ́ wáyà yẹn pọ̀. Èyí ó ní àmọ́ wà bọ́ ní alọ́ bọ́ ní nǹkan kan ṣẹlẹ̀, ó ṣe kọ́ńtẹ́ǹtì ní fídíò bọ́ ní wà mí bẹ́ẹ̀ wá fẹ́ rí mo dé bọ́ ní. Kódà àtúnṣe fídíò mẹ́, mo tún ṣe fídíò bọ́ ní fídíò rè ẹ̀wọ́ ṣẹ́nu wọ́rọ̀wọ́rọ̀ ní kí ló mọ̀ kí ló mọ̀. Àwọn tó mọ̀ mọ̀ pé tí bá ní mọ̀ ń bọ̀ mi gan máa wá, torí pé ọjọ́ tí ń kọ́ lọ́n lọ́mọ ọba tó ní mi tó lẹ̀ mí lọ́dọ̀ mo ṣe wáyé ọjọ́ tí ń lọ̀hún lọ́mọ yìí wá lè lajú mi lẹ̀ kí àwọn ọ̀ràn nǹkan mọ̀ pa ìran mi.
Ẹjẹ́ gbọ́n.
Èmi ni mo kọ́ láyé, kò síbi tí mo fẹ́ léra mi sí. Àbẹ́rẹ́ bàbá mi, ẹ̀yin lẹ kọ́ láyé.
Àwa tó ti wá tó kọ fún àwa gan-an náà sábà ti rí àpẹẹrẹ báyìí.
Bàbá mi, green card rè, green card rè, àwọn òun rè lójú bàbá mi.
Wọ́n dùn wa.
Àbẹ́rẹ́ bàbá.
Alábàjá kárẹ̀lẹ̀ Ọ̀yọ́. Àbàjá tí lẹ́lẹ́fẹ̀ẹ́ rẹ̀ tọmọ ọba ni.
Yorùbá lẹ́yìn bàbá mi sọ lọ́dún lẹ́nu yìí lájọ́ ń fi ọ̀rọ̀ jọ ṣé ẹ̀yin tí mi wá gbédè yìí, ẹ wá gbalẹ̀ bàbá mi lọ́wọ́ àbà tí máa rántí kíní yẹn gbà mí, màá lè mọ dá sùn pé ṣé àwọn Gàmbàrí yóò gba lẹ̀ bàbá mi lọ ni?
Àní méje mẹ́jọ làbàjá
Ẹ tún wá láyà, ẹ tún wá wá gbòho, ẹrú mi ò tiẹ̀ wá báyìí nílùú bàbá mi tán ti bí mi. Ẹ̀wọ̀n ló mú mi pé iye wákàtí tẹ́ bá pẹ́ kíákíá, kálukú dẹ̀ sí déédéé, wọ́n dẹ̀ tún tọ́ yẹ, wọ́n dẹ̀ gbé àti wá wá pé òun rè àbà wọ́n bá gbé wá nǹkan ṣe nǹkan yẹn tọ́lá àsìkò tí mo fún wọn yẹn, tí wọn bá tètè ṣe ń tọ́ yẹ kó ṣe, kò ní sí Fúlàní kankan gbòó mọ́jọ́ yẹn o. Èyí tó bá ẹ̀sùn gbòó mọ́jú ń jọ yẹn, ọláfẹ́ rírí o, ọláfẹ́ rírí, ọláfẹ́ ọgbà tọ́lọ́ dẹ̀ ti ṣe táwọn náà ṣe dáadáa. A sì àfún yín lówó, ẹ̀yin fún ẹ lọ dáwùjọ láàrin ara yẹn fi lọ bá fámìlì wa wá gbẹgbẹ náà lẹ jí wọn gbé, ẹ̀yin náà ní ẹ̀rọ fowó kọ́ra yìí, torí pé bí wọ́n ṣe ń ṣe tábà ti ń fún wọn lówó, wọ́n mọ̀ fàyọ̀ sí ni. Àwọn bàbá wọn sì mọ̀ báwọn ọmọ àwọn ni. Tábà tí wàá fa ipò àwọn bàbá wọn, wọ́n lọ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, ẹ lọ kẹ́ni ẹlẹ́ni wa, àwa lánilẹ̀ wa. Sẹ́yìn bàbá ní kẹ́ ẹ má bínú bàbá mi o, gbogbo àwọn fi wọ́n jẹ sẹ́ríkì àfọ̀jẹ́ mọ́ fàyè irú nǹkan bẹ́lẹ̀ bẹ́lẹ̀ mọ́, wọ́n fi wọ́n jó nǹkan kan mọ́. Ẹ bá ti kàn ṣe jàǹbá fún ọmọ ẹnìkan ló yẹ kọ́kọ́ lọ ti gbogbo kára wọn pa ẹ lé gbogbo dànù kíákíá nìkan ṣe, torí pé tẹ bá ti lé wọn kára tẹbi bá fún àwọn bandits yẹn, ibi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ́jú kan tí wọn bá ti ráyè wọjà kan ráyè, gbogbo nǹkan yóò change. Ẹnì kọ́kọ́ ti kára pa ẹ tẹ̀ fẹ́lẹ́ nìkan kan mọ́ àti ẹ lọ bá wọn pa. Ẹ má bínú bàbá mi, ìfọ̀rọ̀ jẹ́ ẹ kọ́kọ́ pàṣẹ pé gbogbo kára gbogbo yá nísinsìnyí ká lọ gbọ́ mọ́ mi wá, wọ́n gbé wá, wọ́n gbé wá, bẹ́ẹ̀ sì gbé wá, pè wá ká wọlé onípẹ̀ nìkan kan wọ́n gbòòrò. Wọ́n bá ti pẹ́ nìkan kápá márùn-ún, kápá mẹ́fà, gbogbo nǹkan wà bó ṣe kọ́ wà. Gbogbo ẹ̀kọ́ níjọba bá wa ṣe, àwa fúnra wa láàmú ọ̀sẹ̀ nǹkan tó yẹ, àwa láàfọ̀nà ìjọba pé nǹkan tí ń ṣe wá rè. Bàbá Tinubu ọ̀dẹ̀ fẹ́ gbọ́, ó lóun fẹ́ gbọ́ any bandit, ó ní ẹ clear àwọn lòún sọ. Bàbá Tinubu, any bandit, any criminal tó lóun ò ní fi mí lọ́kàn balẹ̀, òun ò ní fi Nàìjíríà lọ́kàn balẹ̀, clear them. Bàbá dáadáa nù. Nígbà táwọn bàbá wọn ṣèjọba làyè gbà wọn kẹgbẹ́ bàbá, ṣùgbọ́n nísìnyí nǹkan ti change. Ọlọ́jẹ́ mi yóò kún bàbá, ẹ pẹ́ fún wa, ẹ kú àtàárọ̀ bàbá.
It's alright. Ẹ rí pé lè ní agbára nígbà yẹn. Tẹ bá notice ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ ńgbà yẹn pé wọ́n ní release wọn kẹ̀, wọ́n release wọn mọ̀nà káì. Ṣe rí àwọn táwọn lọ gbàálẹ̀ ní Niger State, ọ̀tọ̀ tún làwọn yẹn, ìyá pẹ̀lú ọmọ rẹ̀ méjì nìyẹn, ọ̀tọ̀ nìyẹn, yàtọ̀ sólóyún yẹn. Wọ́n release olóyún yẹn gangan as at that spot nígbà tó táwọn fún wọn ní that 2 hours ultimatum. Wọ́n sọ fún kábíyèsí yẹn pé ẹ mọ̀ pàṣẹ ní, ẹ pàṣẹ ibi tán bá tẹ bá ti wá pàṣẹ tán bá ti dá yín lóhùn, ẹ ránṣẹ́ pé àwa àwọn ọmọ ogun máa wọlé.
Ẹ̀yin tèmi, sólóyè Sunday Igboho só yẹ kán gba oyè yẹn, àṣìṣàn tó gba oyè yẹn àbọ̀n tó gbà? Ẹ máa drop ẹ̀ sí comment. Àwa náà fẹ́ gbọ́ opinion tí, nítorí pé kí ni, láìpẹ́ láì jìnnà láti fẹ́ wúyè fún olóyè Sunday Igboho. Ẹ gbogbo ẹ̀ náà ni màá dẹ̀ máa update yín, màá mọ̀ fún yín ní update yẹn back to back. Ẹ tí understand, olóyè Sunday Igboho sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lélẹ̀ tẹ́mi fi sọ pé akọni ni máa yìí. According to Baba Kọ́lá Olóòtú, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ̀yin náà lágbára bíi máa yìí, ẹ support rẹ̀ ni, ẹ fọ̀tẹ́lẹ̀, ẹ fi ọ̀tẹ́lẹ̀. Presently tá a ti ń sọ̀rọ̀ yìí, ẹ̀ bá a ti ń sọ̀rọ̀ yìí, olóyè Sunday Igboho sì ló sì jẹ́ ẹni tó most respected person, ẹ̀ tó jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá báyìí. Olóyè Sunday Igboho ló sì ń tọ̀. Àdé sọ tó bá di lọ́la o, but presently bá a ti ń sọ̀rọ̀, in fact lọ́la gan, olóyè Sunday Igboho ló sì ń top for now. So ẹ fọ̀tẹ́lẹ̀, ẹ já support ẹni tọ́lọ́run support. Mo ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ pé sẹ́rí kò sí nǹkan kan tá a fẹ́ gbà nínú ká máa kórìíra ara wa. Ẹ̀yin kan jáde sórí social media, bẹ̀rẹ̀ sí ní bu olóyè Sunday Igboho bọ́ bẹ́ẹ̀ ṣe ń bu olóyè Sunday Igboho tó ṣe é mọ̀ pé ó fi ń gba promotion ní sá. Ẹ tí understand, ṣe ti ẹ̀ rí bó ṣe gbé ìjà tán gbé wọlé sí Kwara State yẹn? Ah, tó bá jẹ́ pé ẹni tí ò like olóyè Sunday Igboho ni, yóò fẹ́ para rẹ̀ lọ́jọ́ yẹn o, because ṣe rí àwọn battalion ọmọ ogun tó wọlé síbẹ̀, hey, kò máa ń ṣe kékeré, kò ń ṣe kékeré mi. Ẹni tó bá jẹ́ pé ó hate olóyè Sunday Igboho, ọjọ́ yẹn yóò fẹ́ poison ara rẹ̀, torí inú tèmi kàn dùn bí mo ṣe ń rí gbogbo kìnìún yẹn ni pé ah, olóyè asin lókè lókè lẹ́mọ̀ lọ́sẹ̀, ipa ọ̀tá ò ní ká yín, ipa bínú ẹni ò ní ká yín, wọ́n kàn mọ́ bínú náà ni, kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe. Ẹ tí understand? So instead tá a fi mọ jáde sórí social media, ó yẹ lọ́mọ bú, ó yẹ lọ́mọ sọ̀rọ̀ sí, kò lágbára, kò lóògùn fẹnu wúgẹ́tì, ẹ support máa yìí ni. Ẹ mọ̀ wulẹ̀ discriminate, ẹ mọ̀ wulẹ̀ sọ pé kinní kan ẹni tọ́lọ́run bá ti gbé ga, ó ti gbé ga ná. Ní country tá a wà yìí, àwọn tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye ju President Bola Ahmed Tinubu lọ, wọ́n wà nínú country tá a jọ wà yìí. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run ti sọ pé President Bola Ahmed Tinubu òun ló fi ṣe number one, ẹni tó wù ló fi ṣe yẹn. So ẹ̀yin tó bá kù, ẹ lọ́gbọ́n ju President Bola Ahmed Tinubu lọ, àbí? Ẹ submit s'under rẹ̀ báyìí, kò tí ẹ sí tẹ́ fẹ́ ṣe. Ẹ ní òye ju President Bola Ahmed Tinubu lọ, àbí? Ẹ àmọ́ àbá ń jiyàn, ṣùgbọ́n presently báyìí, òun sì ní number one. Ẹ̀yin mọ bẹ́ẹ̀ ṣe lè tó ìlú tí ó dẹ̀ tó, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè tó country tí ó dẹ̀ ṣe dáadáa, àbí? Kò sí problem, àbá ń jiyàn, ẹ lè ṣe. Ẹ ti understand? Ṣùgbọ́n presently báyìí, President Bola Ahmed Tinubu ló sì wà in charge. Ó ti yé yín? So mo ń lo illustration yẹn ni o, kẹ́ lè bá understand. Ẹ̀yin tẹ́ ń send àwọn èèyàn wá sórí social media, ó yẹ lọ bú, ẹ lọ sí kinní kan, kò mọ̀ jájà, ẹ sọ ń lọ gbé drone, ẹ kinní kan ìgbé drone lọ sójú ogun. Ẹ̀yin á mọ̀ pé ẹ ní ọpọlọ, ẹ ní ọgbọ́n, ẹ ní mọ̀ téèyàn fi lè jà ju olóyè Sunday Igboho lọ. Àmọ́ àbá yín jiyàn, ṣùgbọ́n presently báyìí, olóyè Sunday Igboho lọ́lọ́run fi ṣe number one nílẹ̀ Yorùbá báyìí. Ẹ mọ̀ fúnlẹ̀, kò sí argument, kò sí nǹkan kan tẹ́nibọ̀dì fẹ́ ṣe sí. According to ọ̀rọ̀ yín, ẹni yẹn, ẹ̀yin tàgẹ́ ló kọ́ ní sí ogun, tàgẹ́ ló ṣe kinní kan. Ẹ ti understand? Àmọ́ ẹ̀yin lọ kọ́ sí ogun, agbo àmì ilẹ̀ ti dàgbà, so ibẹ̀ náà lẹ́lẹ̀ ti kọ́ sí ogun, kò sí problem. A mọ̀ pé ẹ mọ̀ ju olóyè Sunday Igboho lọ, but presently báyìí, Ọlọ́run ti gbé olóyè Sunday Igboho sí ipò àgbà, ẹ gbà fún un. Ẹ ti understand? So èmi ò mọ reason why tọ́pọ̀lọpọ̀ yín fi ń jáde left and right, ẹ fi ń bá man yìí sọ̀tà. And man tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, olóyè Sunday Igboho, is a very respectful man. Tó bá jẹ́ pé ẹ̀yin ò tọ́ ọmọdé bọ̀, ẹ̀ ti tọmọdé bọ̀, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ ti bọ̀ láti lẹ̀, ẹ tẹ bẹ̀rẹ̀ sí ní send àwọn èèyàn sórí social media, ẹ̀yẹ lọ lẹ́ni tí ò tiẹ̀ rí ti ń rò, tẹ́ ẹ̀ ti tọmọdé bọ̀, tẹ́ ẹ pé olóyè Sunday Igboho pé olóyè Sunday Igboho, wá wá jájọ sọ̀rọ̀, bó o ní ṣe President Bola Ahmed Tinubu lè allow wa kájọ ṣe kínní, ká wọnú gbó yẹn lọ, kájọ ṣe gbá, kájọ ṣàwo. Ẹ mọ̀ pé iyì yín ó pọ̀ nírú time yìí, iyì yín ó pọ̀, yóò kọjá kékeré. Bọ́n ń gbà tẹ wá ní ẹ kí ni tó fẹ́ mọ fàgbà, ẹ rí bẹ́ẹ̀ ṣe fàgbà yín wọlé ojú òní tí kí ni tẹ́yìn rò sí gbogbo scenario yẹn, ó ní agbára. Ẹ má bá mi drop ẹ̀ sí comment section. Ẹ olóyè Sunday Igboho, ìkọ́ ẹ̀kọ́ ijó lọ́nà ìkọ́ ẹ̀kọ́ ọba ẹ lágbára Ọlọ́run, ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí. Wọ́n mọ̀ gbìyànjú ní, ṣùgbọ́n apá wọn ò ní ka yín láéláé. Wọ́n mọ̀ gbìyànjú ní, ṣùgbọ́n ẹ̀yin lẹ́ mọ̀ borí, ẹ̀yin lẹ́ mọ̀ jẹ́rí gbogbo wọn. Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn nígbà tó ń jáde sórí social media lọ́jọ́ yẹn pé ẹ wọ́n sọ pé ẹ kàn release wọn, wọ́n release wọn o. So wọ́n padà release àwọn people yẹn. Ẹ̀yin tèmi, ẹ dẹ̀ manipulate social media. Ẹ ti ẹ̀rí máa nǹkan báyìí tó ń kó kinní kan tán ní ẹ kinní kan ahoro, Ìgbòho ahoro, Sunday ahoro, Sunday ahoro, kinní kan ahoro. Láwọn àgbàlagbà tá tiẹ̀ rò pé bí kan bá tiẹ̀ ń sọmọ kékeré, ó yẹ kágbó tiẹ̀ mọ́ sí kan. Ẹ tí understand pé táyé tọmọdé bá tiẹ̀ ń ṣe kan, ó yẹ kágbó tiẹ̀ sẹlòmíì kán wá jọ pera wọn sí àjọ tó ní rònú pé ah n tà ń ṣe yóò dáa o. Àwọn àgbàlagbà sì bọ̀ sórí social media, ẹ kinní kan, ẹ Ìgbòho, ìyó ahoro, kinní kan, fẹnu géètì, fẹnu fẹ́ǹsì, fẹnu ṣe ti rí tó ṣẹlẹ̀ báyìí. Ọlọ́run ni bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn. Ó máa ń gbé ẹni tó bá wù sípò tó bá wù ẹ láì dẹ̀sẹ̀ tí ó bì. Ẹ tí understand ni bọ́lọ́run ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn. Anybody ò dẹ̀ lè challenge Ọlọ́run lé lórí.
Ẹ ò bá sọ pé olọ́gbọ́n, onímọ̀, olóye, onígbá, oláwo, ẹ̀hẹ́n, ò bá ní gbogbo ẹ̀ nínú ayé, tọ́lọ́run ò bá sọ pé ìwọ gangan ló ń fẹ́ lò láti ṣe kinní kan, Ọlọ́run ò ní lò ẹ̀. Àwọn tó jẹ́ professors pọ̀ ní country. President Bola Ahmed Tinubu, ṣé prof ni wọ́n ni? Àìmọye àwọn tó ti kàwé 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 kàwé, at the end of the day, wọ́n tún fi ṣe secretary fẹ́ nìkan ni. At the end of the day, Dangote ó tún pè wọ́n pé alpha, àwọn fẹ́ gba prof bóyá bíi 50, àwọn thousands ló máa apply. Dangote kẹ̀dẹ̀rí, ṣé prof ni? Tó gba PhD? Ẹ tí understand, ẹni tó bá tọ́lọ́run bá wù ló máa ń gbé sípò. Ẹ yọ ti ìkórira kúrò ń bẹ̀, ẹ yọ tàbùsí kúrò ń bẹ̀. Congratulations to you, Olóyè Sunday Igboho, on the 100,000. Ẹ ti supersede the 100,000 báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì tún fẹ́ voluntary lè join Ìrù Ẹkùn, ẹ join báyìí, torí kí ni yóò padà di nǹkan ńlá o. Ìrù Ẹkùn padà di nǹkan ńlá o, tán máa owó gidi. So bí civil defence ṣe bẹ̀rẹ̀ nìyẹn ní 2007, ní time bàbá Ọbásanjọ́. Bí civil defence ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n padà approve wọn, despite pé president ti approve eléyìí. Ẹ mọ̀ pé ọbẹ̀ tó lágbára ni. So nígbà tán fi bẹ̀rẹ̀ ti road safety náà, ẹ mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ báyẹn ni. Àwọn tí man kí lorúkọ manuwa àbí kíní làwọn ò tiẹ̀ wá wà lọ́kìn tiwọn, wọ́n ṣe ń dà wọ́n síwájú náà ń dà wọ́n sẹ́yìn. Ṣùgbọ́n sẹ́ẹ̀rí tí Ìrù Ẹkùn yìí, ẹni tó ṣagbátẹrù rẹ̀, ẹni tọ́lọ́run fẹ́ ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́ voluntarily join, ẹ join more. Ẹ jẹ́ kó lóye Sunday Igboho mọ̀ pé ohun táwọn tán ṣe fúnlẹ̀ Yorùbá, I appreciate wọn, àwa appreciate wọn. Kán fa àwọn tí tán ń jàjà lára, kán fa àwọn yẹn lẹ̀, kán mọ̀ rí táwọn yẹn rò. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa ṣe tán ṣe tiwọn. Ẹ problem tiwọn nìyẹn. So but àwa tẹ̀ ń ṣe nǹkan fún, we really appreciate you. Congratulations to you, Olóyè Sunday Igboho, ajagun ńlá fún ilẹ̀ Yorùbá. Oyè ńlá ni, oyè ńlá ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa jagunjagun, oyè tó supersede gbogbo oyè ni. Oyè ajagun ńlá, oyè tó supersede gbogbo oyè ni. Ojú òní tí kí ni tẹ́yìn rò nípa gbogbo scenario yẹn? Ẹ má bá mi drop ẹ̀ sí comment section. Thank you very much.